Kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire pé ẹ káalẹ́, ẹ kú dédé àkókò yìí. A kí wa tẹ̀ṣọ́tẹ̀ṣọ́ àti a kí wa tológun tológun. Mo kí bàá mi Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Àdàlúrú. Mo kí yín sà bàbá, kẹ́ pẹ́ o. Kí yín pé ẹ káalẹ́ sà. Mo kí yín bàbá aláàánú Yorùbá, Adéyẹmọ Ìgbòho Òòṣà, aláàánú wa. Mo kí yín, ẹ ṣeun. Ẹ kú àdúró tì wá, ẹ kú kó lè dá. Ẹ ní ṣubú dànù. Ìjà tí ẹ wá gbé dání, mo gbà ládùrá pé ẹ ní fọmọ jà, bẹ́ẹ̀ ni ẹ ní fàyà jà. Gbogbo àwọn afẹ́nifẹ́re yín kò ní bá lọ lágbára àṣẹ àwọn tó nílẹ̀. Mo kí yín sà, ẹ kú àdúró tì wá. Bẹ́ẹ̀ ni mo kí Professor Adébánjí Akíntóyè, bàbá dáadáa, Emeritus. Mo kí yín sà bàbá. Ẹ ti dàgbà báyìí, mo gbà ládùrá pé ẹ túbọ̀ dàgbà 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 sí. Ẹ ní fi ọwọ́ yín, ẹ ní fi gbọ́mọ sí, àṣẹ Èdùmàrè. Mo wá tara bẹ́ẹ̀ mo kí ọ̀gá mi Mr. Ọláyọmí Kóìkí. Mo kí yín sà. Ẹ ní ṣílẹ̀tẹ̀. Ẹ ní fọmọ ja ìjà tí ẹ gbé dání. Agbára àṣẹ wọn nílẹ̀. Nígbà tí Ọlọ́run bàbá dé ìgbìyànjú wa ládé, a ní fi yín ṣe àwátì. Mo wá tara bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media, gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa comment, ẹ̀yin tẹ́ bá wa like, tẹ́ máa ń bá wa share. Mo gbà ládùrá pé ọwọ́ tí ẹ fi ń share, ibi tẹ́ ti ń rówó tẹ́ fi ń ra data, mo gbà ládùrá pé lákọ̀ọ́kọ́ náà ẹ ní fọwọ́ yín, ẹ ní fi gbọ́mọ sí. Ẹ̀ẹ̀kejì, ibi tẹ́ ti ń rówó tẹ́ fi ń ra data, ọ̀pọ̀lọpọ̀ ní Ọlọ́run ọba tó ṣílẹ̀kùn ọjọ́ ìní máa fi rọ́pò sí ibi tẹ́ ti ń rówó tẹ́ ti fi ń ra data tí ẹ fi máa ń wo Koiki Media every time. A kí yín, àkókò lè dá. A ní tójú ilẹ̀ mọ́lẹ̀, agbára àṣẹ wọn lílẹ̀, àmì àṣẹ Èdùmàrè. Mo kí wa o pé a kú àdúrótì, àkókò lè dá. A kú bí ojú ọjọ́ ṣe rí. Mo kí wa, mo kí wa, mo kí wa. Bí ẹ ti ń wọlé, ẹ wá ṣe ìrànlọ́wọ́ tí ẹ máa ń ṣe fún wa. Ẹ bá wa ṣe, kẹ bá wa share, kẹ bá wa gbé program kó lọ sí gbogbo àwọn platform yín. Kẹ jẹ́ ká tún yànnàná ọ̀rọ̀ lé ti àṣálẹ́ yìí ní. Tí ẹ bá wo àkọlé ètò wa, ẹ rí i pé a ní àwọn ọmọ Yorùbá tí wọ́n ń ṣe agbódegbà fún àwọn Fúlàní. Àwọn ní ẹ̀rí tí wọ́n ń ṣe àtakò ohun rere nílẹ̀ káàárọ̀ oòjíire. Àwọn ní ẹ̀rí tí wọ́n ń ṣe àtakò wípé ìrù ẹkùn ò, wípé kò gbọdọ̀ dúró. Ẹ lọ kọ déètì ní kalẹ̀ o. Ẹ lọ kọ déètì ní kalẹ̀. Gẹ́gẹ́ bá ṣe kọ sínú àkọlé wa yẹn, nígbà tí ìrù ẹkùn bá bẹ̀rẹ̀ iṣẹ́, tí bàámi Adéyẹmọ Ìgbòho Òòṣà bá bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú àwọn jagunjagun wọn, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí tá bẹ̀rẹ̀ sí ní máa tú. Àní ọ̀pọ̀lọpọ̀ àṣírí ń bọ̀ wá tú sẹ́ẹ̀. Because ẹ̀kọ́ ti fojú mímu wọn. Tí ẹ bá wò ó, ẹ rí wípé kété tí wọ́n ti gbọ́ wípé president ti sign ìrù ẹkùn, ibẹ̀ ni wàhálà ti wọlé bá wọn. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sá kiri. Wọ́n ń kọ̀wé lọ́tùn, wọ́n ń kọ lósì. Ẹ wá rí i pé wàhálà ti dé bá wọn. Torí pé wọ́n mọ̀ pé nígbà tí iṣẹ́ bá bẹ̀rẹ̀, wọ́n mọ̀ pé Ọwọ́ ọjà iṣẹ́ máa dé ọ̀dọ̀ tiwọn náà. Ẹ rí pé olóyè sọ̀rọ̀ kan níjẹta. Olóyè ní gbogbo àwọn ọmọ Yorùbá tó bá ṣe agbódegbà fún wọn, ó ní ọwọ́ máa tẹ̀ wọ́n. Ẹ rí pé àtìgbà yẹn ni wàhálà ti dé bá wọn. Bẹ́ẹ̀ ni, olóyè ò ní sọ̀rọ̀ kan kó má mi àwọn ọ̀tá lògbòlògbò. Bẹ́ẹ̀ ni, àbẹ́sẹ̀ Elédùmarè. Àní olóyè ò ní sọ̀rọ̀ kan sẹ́ẹ̀ kó má mi àwọn ọ̀tá. Bẹ́ẹ̀ ni, àwa dúpẹ́ gbogbo àwọn tí wọ́n ti ń jáde síta, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo. Ó túmọ̀ sí wípé wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú bandit ni. Yes, nítorí pé tí ò bá jẹ́ pé ẹ̀rù tó ń bà yín, tí ẹ bá ṣiṣẹ́ pẹ̀lú bandit, kí ló fà á tí wọ́n ní wọ́n fẹ́ fi security kojú bandit? Wọn ò ní wọ́n fẹ́ fi kojú ìwọ tó ń gbé ìgbé ayé àlàáfíà nílẹ̀ káàrọ̀ òjíire. Kí ló wá ń bà yín lẹ́rù? Kí ló ń bà yín lẹ́rù? Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa gbọ́ iléeṣẹ́ bọ́tì. Ọwọ́ tẹ fi ń tẹ̀, ẹ̀ ní fi gbọ́mọ sí. Ẹ má gbàgbé gbogbo ẹ̀yin tí ẹ wà lórí program pẹ̀lú wa. Ẹ̀yin tẹ bá ní àǹfààní láti tẹ fínú fídọ̀ wípé ẹ fẹ́ darapọ̀ mọ́ Ìrù Ẹkùn gẹ́gẹ́ bá a ṣe sọ lánàá, ẹ má gbàgbé láti contact wa pẹ̀lú studio number wa tí a pè lánàá. Bí ẹ ti ń wọlé, ẹ bá wa gbọ́ iléeṣẹ́ bọ́tì. Mo kí yín, Mr. David Olúwafẹ́mi, mo kí yín sà, ẹ káalẹ́ sà, ẹ ṣeun. Ọwọ́ tẹ fi tẹ, ẹ ní fi gbọ́mọ sí. Àṣẹ Èdùmàrè. Ìwọ tó bá nífẹ̀ẹ́ sí Ìrù Ẹkùn Security Network, gẹ́gẹ́ bá a ṣe sọ, it's not by force, voluntarily ni. Ìrù Ẹkùn Security Network voluntarily ni, kò ń ṣe by force, kò ń ṣe túláàsì. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí, ẹni tó bá nífẹ̀ẹ́ sí, òun ni kí ó darapọ̀. Gẹ́gẹ́ bá ṣe wá sọ̀rọ̀, gẹ́gẹ́ bí olóyè dẹ̀ ti ṣe sọ nínú fọ́nrán yẹn, Ìrù Ẹkùn, má jẹ́ kẹ́nikẹ́ni béèrè owó lọ́wọ́ ẹ̀ o, pé wá gba fọ́ọ̀mù pẹ̀lú owó. No, kò ń ṣe owó, ọ̀fẹ́ ni Ìrù Ẹkùn bá dé. Olóyè ní kán má gbowó lọ́wọ́ ẹnikẹ́ni o. Olóyè náà wọn ò gbé fọ́ọ̀mù síta láti fi gbowó o, torí pé àwọn atiláwí tó bá máa yá sìn àti gbọ́ pé wọ́n ti lọ ń ta fọ́ọ̀mù bí kan, ẹ ti mọ̀ pé àwọn yẹn wọn ò ń ṣe ara wa. Kò sí ẹni tó máa jẹ́ ọmọlẹ́yìn bàbá wa Adéyẹmọ Ìgbòho ńsìn tá a wá sọ pé òun fẹ́ lọ gbé fọ́ọ̀mù síta, pé òun fẹ́ lọ máa ta. Ẹ tún máa mọ̀ pé àwọn ojúlówó wọn ò lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ ọmọ àlè, àwọn atiláwí tí wọ́n wà lẹ́rìn wa náà ló lè máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò possible kí ẹni tó jẹ́ tó ṣe gbà fún Adéyẹmọ Ìgbòho ṣá, kẹ wá rí wọn kọ́ lọ máa ṣe irú nǹkan rádaràda bẹ́ẹ̀ yẹn. It's not possible, no. So gẹ́gẹ́ bí a ti ń bá lọ, ìwọ tó bá nífẹ̀ẹ́ sí Ìrù Ẹkùn, ẹ contact wa lé orí studio number wa. Fún ẹ̀yin tí ẹ bá mọ studio number wa, ẹ jẹ́ ká gbìyànjú láti kọ síta fún yín kẹ́ ẹ rí lé ojú screen wa, so that tó túmọ̀ sí pé so studio number wa ti wà ní ojú screen wa bẹ́ẹ̀ yẹn, +444, sorry, +44, +44, yes, mo ti tag ẹ̀ bẹ́ẹ̀ yẹn, +44 7404 40 59 17. So ẹ contact wa, a máa direct yín sí ọ̀dọ̀ wọn state coordinator yín, anyone, any state tẹ́ bá wà, yálà Èkìtì ní, Ọ̀ṣun, Kwara, Oǹdó, Kogi, Ogun State, Ọ̀ṣun, Ọ̀yọ́, Lagos, anywhere, a máa contact yín pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ state coordinator tí ẹ ti ní àǹfààní láti lè gba form. Ẹ ṣé gan ni bí ẹ ti ń darapọ̀. Studio number wa tí ẹ máa ti bá wa sọ̀rọ̀ nìyẹn. Ẹ ṣé gan ni. Ká wá lọ sínú àgbàmì ètò tèmi. Mo kí wa pé a kú bí ojú ọjọ́ ṣe rí, a kú ibi tí a dé nílẹ̀ Yorùbá, a kú ojú lọ́nà ibi tá à ń lọ. Ibi tá à ń lọ kò jìnnà mọ́, ṣùgbọ́n àwọn ibi tí a fẹ́ yà, àwọn ibi tí a fẹ́ yà, àwọn ibẹ̀ yẹn ló jìnnà, ló na ẹsẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn ibi tí a fẹ́ yà ló na ẹsẹ̀ díẹ̀, ṣùgbọ́n ibi tí à ń lọ kò jìnnà mọ́. Tí ẹ bá wo ojú screen wa, ẹ máa rí àwọn fọ́tò tí a fi sójú fọ́nrán. Ẹ máa rí ní àná, àwọn Àmọ̀tẹ́kùn Ondo State wọ́n arrest 98 suspected bandits ní Ondo State. Wọ́n arrest wọn. Ẹ wo èròjà, ẹ wo ohun ìjà tí wọ́n gbà ní ọwọ́ wọn. Ẹ jọ̀ọ́, báwo ná ṣe lè fi ohun ìjà tó pọ̀ tẹ́lẹ̀, ibo ni wọ́n á fi eléyìí ni wọ́n á fi ṣe àkọlù sí tí kò ní ní ìpalára nínú irú ìlú bẹ́ẹ̀? Now, information kan tẹ̀ wá lọ́wọ́ tó dẹ̀ jẹ́ wípé mi ò bóyá ó ní ojú ìwé ìròyìn tẹ́ ti lè rí. Ó wá lè ṣeéṣe kó ní ìwé ìròyìn tá gbé, ṣùgbọ́n èmi ò tí ì bá pàdé. I as a person, mi ò tí ì bá pàdé. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Kwara ní ìjẹta. Wọ́n ń pè ìlú yẹn ní, ah, mo ti gbàgbé orúkọ ìlú yẹn. Ìlú yẹn is very close to Ṣakí boundary ni ìlú yẹn jẹ́. Tí ẹ bá rántí, ẹ̀yin tẹ́ bá ń follow wa dáadáa, ẹ máa rí pé ní oṣù bíi mélòó kan sẹ́yìn, a ṣe program nípa ọ̀rọ̀ ìlú yẹn nígbà tí àwọn àtìláwí tá à ń sọ yìí tí wọ́n kọ lẹ́tà. Wọ́n kọ lẹ́tà sínú ìlú yẹn. Mo rántí dáadáa. After ìgbà tí wọ́n kọ lẹ́tà tibẹ̀ yẹn ni wọ́n wá kọ ti Ògbómọ̀ṣọ́. Nígbà tí wọ́n kọ lẹ́tà yẹn, a jáde síta, a pariwo, a pariwo títí títí. Wọ́n dẹ̀ ròyìn bí ọrọ̀ ajé, bí iṣẹ́ nǹkan oko, bí ó ṣe easy bẹ́ẹ̀. Wọ́n ní ọrọ̀ ajé wọn nípa iṣẹ́ ọ̀gbìn ó jáfáfá gan tó pé ó àti wọ́n rí ṣe ń bẹ̀ yẹn nípasẹ̀ iṣẹ́ ọ̀gbìn. Now, níbo la wá ń lọ ni pé wọ́n ní wọ́n attack ìlú yẹn, and according to reporter wa tí ó wà ńbẹ̀, pẹ̀lú report tí wọ́n fún wa, wọ́n ní ènìyàn wọ́n kó àwọn kan lọ. Kódà wọ́n ní ọmọ ọba márùn-ún wà lára wọn. Wọ́n wá di pé wọ́n kó ìyàwó ọba. Ó dà pé according to nínú kinní ẹ̀, wọ́n ní wọ́n pa ìyàwó ọba. Wọ́n ní wọ́n gbé, okay, sorry, wọ́n ní wọ́n kidnap ìyàwó ọba mẹ́ta lọ pẹ̀lú ọmọ wọn márùn-ún. Wọ́n dẹ̀ dáná sun ààfin bí wọ́n ṣe sọ. But details ọ̀rọ̀ yẹn kò tíì Fi bẹ́ẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Mo máa ṣe ìwádìí dáadáa lẹ́nu reporter wa tí wọ́n wà ní agbègbè ibẹ̀. Màá ṣe confirmation dáadáa kí n tó lè sọ details. But kí ni ìdí tí mo fi fẹnu bà ni pé, ṣé ẹ mọ̀ pé every day by day, kò sí ojúmọ́ kan káwọn àtìláwí tá à ń sọ yìí kí wọ́n má ṣọṣẹ́. Ẹ jẹ́ ká wá wo eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara ní ọjọ́ Sunday, mọ́júmọ́ Sunday, lọ́wọ́n tí wọ́n ṣe night vigil. Àti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ àjọ DSS, torí a gbọ́ pé àjọ DSS ti fi páńpẹ́ òfin gbé pásítọ̀ ṣọ́ọ̀ṣì yẹn. Bó ṣe yẹ kó ṣe máa rí náà nìyẹn, nítorí pé ní agbègbè ibẹ̀ yẹn, for now, a rò bóyá ó yẹ kí wọ́n sì tún máa ṣe night vigil. Kí là ń wá kiri táwa ń fi ẹ̀mí wa, táwa fi ń kàkáǹtì lójú bandit ní gbogbo agbègbè axis ibẹ̀ yẹn ní Òrékè? By now, ó yẹ kí ohun tí ó ń jẹ́ night vigil kí wọ́n ti suspend ẹ̀. Gbogbo tó ń jẹ́ night vigil ló yẹ kó ti suspend for now. Bá wá yá, tí ìlú bá wà lálàáfíà, a tún máa ní àǹfààní láti tún máa ṣe night vigil. A máa ní àǹfààní láti máa ṣe night vigil. Ẹ má bínú, ẹ tẹ gbúrò ẹ màálù, wọ́n fẹ́ fi ṣènáwó ni ní agbègbè ọ̀dọ̀ wa bí. Kò ń ṣe pé wọ́n ń dà ó, wọ́n fẹ́ fi ṣènáwó ni. Now, a wá rí i pé àwọn èèyàn ń continue láti máa risk life ara wọn. Pásítọ̀ tí kì í ṣe pé ó lo olúgbòhùn fún yín, kọ́ má sọ pé bóyá ṣe ló lo nǹkan fún yín tí ẹ fi lọ ní agbègbè ibẹ̀ yẹn, tẹ fi tún lọ ń jókòó sínú ṣọ́ọ̀ṣì pẹ̀lú wọn ní night vigil. Àní kẹ́ má lọ ṣọ́ọ̀ṣì o, ẹ má ṣì wá gbọ́. Àní kẹ́ má lọ ṣọ́ọ̀ṣì, àwa ò jàjà ẹ̀sìn. Àní kẹ́ má lọ ṣọ́ọ̀ṣì. Èmi, ohun tó lè mú kémi gan ṣì máa lọ ṣọ́ọ̀ṣì. Mo ṣe ń lọ ṣọ́ọ̀ṣì. Bẹ́ẹ̀ ni, mò ń lọ ṣọ́ọ̀ṣì. So, ó túmọ̀ sí pé kò ń ṣe pé à ń ja ìjà ẹ̀sìn. Ṣùgbọ́n ohun tó bá lè la ẹ̀mí lọ, ohun tó bá lè la ẹ̀mí lọ. A rí nígbà tí ìjọba declare pé ẹnikẹ́ni ò gbọdọ̀ lọ mọ́ṣáláṣí tàbí church nígbà COVID-19. A rí pé àwọn èèyàn follow òfin yẹn náà. Wọn ò dẹ̀ lọ. Why tó fi wá jẹ́ pé nísìnyí ní rí ikú gangan gangan tó ń pa àwọn èèyàn sìn, a rí pé inú church ni wọ́n fi sí jù lọ. Ṣùgbọ́n kàkà kọ́wọn èèyàn wa kí wọ́n gbọ́, okay, by now ẹ ṣáà ṣe night vigil, ẹ ṣe suspend ẹ̀, ẹ ṣe suspend ẹ̀. Kódà Sunday service, tẹ́ bá ń ṣe Sunday service gan, ẹ make sure pé gbogbo nǹkan tó ń jẹ́ volume instrument yín, ẹ low ẹ̀ down, ẹ low ẹ̀ down, so that ìgbà yẹn ní any wàhálà bá fẹ́ ṣẹlẹ̀ àbí tí àwọn àtìláwí bá dé, ẹ lè tètè gbọ́. Ó ṣeé ṣe ká sì rí méní méjì tó sì máa bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀ tí wọ́n sì máa escape, látàrí pé wọ́n ti tètè gbọ́ èrò àwọn ará ibí, ẹ bẹ́sẹ̀ yín sọ̀rọ̀. Ṣùgbọ́n tẹ́ bá lọ yí instrument yín tí ẹ fún ní volume tán, látàrí pé kí gbogbo àdúgbò lè máa gbọ́ yín, ó ṣeé ṣe kó fa ìpalára. Ó ṣeé ṣe kó ṣe kí ni, kó fa ìpalára. Ẹja yan, ẹja ṣe yan ojú lalákàn fi ń ṣọ́rí. Ẹ bá jẹ́ ká yan amukun mẹ́kọ̀ọ́ Ká wá máa fi ẹ̀mí wa, ká máa fi wéwu. Mo gbà ládùrá pé àní kú fọ̀táyọ̀. Gbogbo bó ti wù kí bandit lè máa lọ́gun tó, bó ti wù kán lè máa gbógun mọ́ wa tó, àwa la ní ṣe àìgbẹ̀yìn, àwa la máa borí wọn. Bẹ́ẹ̀ ni, àwa la máa ṣe kíni, àwa la máa borí. Mo kí wa wípé ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí, ẹ bá wa gbọ́ iléeṣẹ́ bọ̀tì, ọwọ́ tẹ fi ń tẹ̀, ẹ ní fi gbọ́ wọn sí, àṣẹ Èdùmàrè. Now, kí n wá padà sí ọ̀dọ̀ tí bá mi Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá, mo kí yín wípé ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí, ẹ ní ṣubú dànù, agbára àṣẹ wọn nílẹ̀, ẹ ní ró gbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo gbà ládùrá pé bí ẹ ti ń fẹ́ kó rí fún ìran ọmọ ládéládé, lóyè lóyè, bí ẹ ti ń gbà lérò pé kí ilẹ̀ bàbá yín kó wà lálàáfíà, mo gbà ládùrá pé àṣẹ àlàáfíà ọba mi Èdùmàrè tó ṣílẹ̀kùn ọjọ́ ìní á bá mi pa sínú ayé yín. Ẹ ní mọ ìnira. Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá, bí ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire ó ṣe ń mọ́mú láyà yín, ó rí ẹ̀ ní àwọn ènìyàn tí ó máa nírú ìfẹ́ tí ẹ ní sí ilẹ̀ bàbá tiyín. Irú ènìyàn bíi tiyín, èmi wá tì, mi ò rí ń tèmi o. Ṣùgbọ́n mo wá gbà ládùrá pé mo wá kẹ́kọ̀ọ́ etí máa wo bẹ̀ sí gbogbo ohun tí àwọn ọ̀tá tí wọ́n ń gbà lérò, gbogbo ìmọ̀ ọ̀tá. Ẹ fi wọ́n lẹ̀, wọ́n ti ṣubú lákọ̀ọ́kọ́, wọ́n tó padà tún máa máa ṣubú sí ni, nítorí pé bí ọ̀tá bá ti wù kí wọ́n gbógun lórí yín tó, ẹ máa máa borí ni. Torí pé bí igba àrígi ṣẹ́gi bá ṣẹ́gi inú igbó ńkọ́, orí ara wọn ni wọ́n fi máa ń gbé. Ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tó bá ń ro aburú sí Adéyẹmọ Ìgbòho Òòṣà, by this time around, gbogbo ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá fi gbé, ọwọ́ ara ẹ̀ ló fi ń lù ó. Gbogbo ẹni tó bá robi sí Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọwọ́ ara wọn ni wọ́n máa fi ṣera wọn. Bẹ́ẹ̀ ni, gbogbo ọwọ́ ara wọn ni wọ́n á fi máa ṣera wọn. Gbogbo ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá tó bá ń robi sí Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo ní ọwọ́ ara yín lẹ̀ máa fi ṣera yín. Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbéṣẹ̀, mo ní ọwọ́ ara ẹ̀ ló fi ń nà. Bí igba àrígi ṣẹ́gi bá dẹ̀ ṣẹ́gi inú igbó kọ́, orí ara wọn ló fi máa ń dì í. Gbogbo ẹrù ìkà tí ẹ bá dè kalẹ̀ de ọmọ Adéyẹmọ, de àwa tí à ń béèrè fún àlàáfíà nílẹ̀ káàárọ̀ òjíire, mo gbà ládùrá pé ọwọ́ ara yín lẹ fi máa, orí ara yín lẹ fi máa di ẹrù yín. Àṣẹ Èdùmàrè. Mo kí yín, brother mi Mr. Ọláwálé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni, a jọ ń ṣètò náà ni. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo fi wọlé lẹ́ẹ̀kan, mo sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ wọn tí wọ́n ń gbógun ti ìrù ẹkùn. Tí ẹ bá wo àkọlé prógámù yẹn, ẹ rí pé ohun gangan tí a wá ṣe prógámù lé lórí nìyẹn. A ní tí ẹ bá jẹ́ ká wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ńsìn, bí gbogbo wọn ṣe jáde síta tí wọ́n criticize ìrù ẹkùn, tí wọ́n ń gbógun lọ́tùn, tí wọ́n ń gbógun lósì, ẹ rí wípé àwọn nígbà tí ìrù ẹkùn bá bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ rí wípé àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú bandit, ẹ rí pé àwọn ni ohun ẹ, because ẹ bá notice bó ṣe ń ká wọn lára, bó ṣe ń ká wọn lára gan, bó ṣe ń ṣe, ẹ ti rí pé àwọn eléyìí ló ń ṣiṣẹ́ pẹ̀lú bandit tẹ́rù wá ń bà wọ́n. Ẹ rí pé olóyè sọ̀rọ̀ kan ní 3 days ago. Olóyè ní gbogbo ọmọ Yorùbá, Tó bá ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, tó ń jẹ́ agbódegbà fún bandit, pé wọ́n máa tẹ gbogbo wọn. Ẹ rí i pé àtìgbà yẹn ọkàn wọn ò balẹ̀. Wọ́n kàn ń pariwo kiri ni. Àwọn míì ń pariwo kiri orí afẹ́fẹ́, àwọn míì lọ kọ ìwé ọ̀wọ̀ sí nǹkan tí wọn ò tí ì ṣe. Ẹ ti jábọ́ ná. Bẹ́ẹ̀ ni, nítorí pé ní kò pẹ́ kò pẹ́, ní kò pẹ́ kò pẹ́, ọwọ́ máa tó yín. Bẹ́ẹ̀ ni, ọwọ́ máa tó yín, ọwọ́ ìrù ẹkùn máa tó yín. Ìrù ẹkùn security network, ọwọ́ rẹ̀ máa tó yín. Ẹ ṣe àkíyèsí, kẹ́ fi òye gbé ohun tí mò ń sọ. Nítorí pé by this time around, a rò bóyá ó yẹ kó sí ẹnikẹ́ni tá a máa tako láti lè gbógun ti bandit. Kò sẹ́ni tó yẹ kó lè máa tako. Ṣùgbọ́n nígbà tí a sùn tí a ronú, àwa rí i pé tí è ṣe àwọn tó ń ṣe agbódegbà fún bandit kan lélẹ̀, tí wọ́n ti sọ ọ̀rọ̀ bandit tán ti sọ da business. Àjọ ń ṣètò náà ní sà, bàbá mi, kì í sà. Mrs. Adenike, mo kí yín máa káàbọ̀ sí orí ètò. Ẹ bá gbọ́ lé share button, ọwọ́ tẹ fi ń tẹ̀ ní fi gbọ́mọ sí ṣe Èdùmàrè. Tí mo rò lọ, tí mo rò bọ̀, ẹ rí i pé àwọn tí wọ́n ń make owó, tí wọ́n ń ṣe business pẹ̀lú bandit, àwọn ní ọ̀rọ̀ yìí ń ká lára. Wọ́n ẹ máa tó kan ẹsẹ̀, ẹ máa tó ṣe kíni, ẹ máa tó kan ẹsẹ̀, ẹ máa tó kàndín nínú iyọ̀. Wọ́n bá díẹ̀, ìgbà díẹ̀ ni ó kù. Ìwọ̀nba díẹ̀. Mi ò ṣàkíyèsí nǹkan tẹ́ ẹ̀ ń sọ, bàbá mi, Mr. Ọláwálé. Ẹni wọ́n ń flag show tá à ń ṣe yìí, mi ò tí ì ṣàkíyèsí ẹ̀. Ẹ bá wa gbọ́ lé share button. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ wà lórí program. Brother mi, wọ́n pè mí sí àkíyèsí kan. Wọ́n ní wọ́n flag show tá à ń ṣe yìí. Mo bẹ̀ yín, mo rọ̀ yín. Ẹ bá wa gbọ́ lé share button, ẹ bá wa gbọ́ lé share button, ẹ jọ̀ọ́. Tẹ bá bá wa share, so that ìmọ̀ wọn máa ṣẹ, ìmọ̀ wọn ò ní lè ṣẹ. Ẹ bá wa gbọ́ lé share button, kẹ́dẹ̀ bá wa comment, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ wà nulẹ̀, ọwọ́ tí ẹ fi ń tẹ̀, ẹ ní fi gbọ́mọ sí, àṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni mo rọ̀ yín. Ẹ máa bá mi máa share, ẹ máa bá mi máa share. Tẹ bá mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ wa, tẹ dẹ̀ mọ̀ pé ohun tí à ń sọ ó jẹ yín lógún, pé ara iṣẹ́ ni. Ẹ bá wa gbọ́ lé share button, ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ kán flag ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbọ́ lé share button. Ọwọ́ tẹ fi ń tẹ̀ ní fi gbọ́mọ sí. Náà, ara nǹkan tá à ń sọ náà nìyẹn. A mọ̀ pé wọ́n máa wà lórí ètò pẹ̀lú wa. Ṣèbí wọ́n ti rí àkọlé. Bẹ́ẹ̀ ni. Àṣírí yín tó dẹ̀ tẹ́dẹ̀ rò bóyá ó ń bò yẹn, ó máa tó tú. Àṣírí yín tiẹ̀ ti tú ná. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ gbójú síta sẹ́ẹ̀ tí ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo, ìrù ẹkùn kìíní kan, ẹlòmíì tí ẹ sọ débi pé ó ní ṣé Sunday Igboho tó yẹ kó lọ dára mọ́ Àmọ̀tẹ́kùn. Mo rẹ́rìn-ín. Kò ń ṣẹ̀bi ẹ̀, kò ń ṣẹ̀bi ẹ̀. But àwa rí i pé ipò olórí, ipò àkìtàn ni. Bẹ́ẹ̀ ni, ipò olórí, ipò àkìtàn ni. Ẹ jọ̀ọ́, bó tiẹ̀ jẹ́ like lẹ lè bá wa gbọ́ lé, ẹ kàn bá wa gbọ́ lé, ẹ jọ̀ọ́. Èrò tó wà lórí program yẹn ń reduce, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀ pẹ̀lú flag tí wọ́n ń ṣe yẹn. So ẹ bá wa gbọ́ lé like, ẹ kàn like, ẹ like ẹ.
Now, tí wọ́n bá rò bóyá àṣírí wọn bò, àṣírí wọn ti tú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ọlọ́run ti fi ṣe olórí. Gbogbo ohun tí ẹ bá dẹ̀ ń sọ, etí kò kàn mí ni bàbá máa kọ sí yín. Bẹ́ẹ̀ ni, etí kò kàn mí nì. Gbogbo ohun tí ìbá wù kẹ́ máa sọ, etí kò kàn mí ni bàbá máa kọ sí. Torí pé ipò olórí, ipò àkìtàn ni. Ṣùgbọ́n ìwọ tó bá ṣì wà by this time tó ń tako nǹkan rere, ohun tí a fẹ́ fi gbógun ti àwọn karambání, àwọn atiláwí, tó wá di wípé ìwọ òun náà ló wá jáde síta tí ó wá ń tako. Ṣé o mọ̀ pé o ti ń fọwọ́ ara ẹ, o ti fi ń ṣèrà ẹ? Àṣírí ẹ tó dẹ̀ rò bóyá ó ń bò yẹn kò ní bò. It's a matter of time. Ó túmọ̀ sí pé tó bá ń ṣiṣẹ́ pẹ̀lú bandit, àsìkò sì wà fún ẹ láti kó o lọ ronú, kó o ronú, kó o pìwàdà. Àsìkò sì wà fún ẹ láti pé kí o lọ ronú, kó o pìwàdà. Torí pé Mr. Ọpẹ́, káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pin ní studio number yẹn. Bá mi pin ẹ̀ padà sà. Studio number yẹn ti wà lé ọwọ́ òkè. Ẹ kàn bá wa pin ẹ̀ padà káwọn èèyàn lè rí. Ẹ káàbọ̀ sórí ètò. Now, lákòótán, ká má bàa gbàgbé, ẹ̀yin tẹ́ bá ní àǹfààní tí ẹ fẹ́ darapọ̀ mọ́ Ìrù Ẹkùn, àti sọ fún yín ìgbésẹ̀ tẹ́ máa gbé. Ẹ nílò nǹkan kan, ẹ nílò àti san owó kankan. Ẹ pe àwọn state coordinator yín tí ẹ bá mọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ tí mọ̀ àwọn state coordinator wa tí wọ́n jẹ́ àwọn state commandant wa, ẹ bá wa sọ̀rọ̀ lábẹ́ aṣọ through studio number wa. A máa fún yín lọ́wọ́n any state commandant tẹ́ bá nílò, state tẹ́ bá kẹ́ wà tẹ́ ti fẹ́ darapọ̀, a máa fún yín so that àwọn lọ́wọ́ máa tọ́ yín sọ́nà local government yín, àwọn process, àwọn ìgbésẹ̀ tí ẹ máa gbé láti pé kẹ́ lè ní àǹfààní láti darapọ̀ mọ́ Ìrù Ẹkùn. Fún àwọn tí òye ò yé, fún ẹ̀yin tẹ́ dẹ̀ nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ Ìrù Ẹkùn, Ìrù Ẹkùn ṣe fún jàgídíjàgan o. Ìrù Ẹkùn, ìwọ tí o bá fẹ́ darapọ̀ mọ́ Ìrù Ẹkùn, tí o bá ní ìwà jàgídíjàgan tẹ́lẹ̀, o gbọ́dọ̀ fi kọ́ ẹnu ọ̀nà ilé ẹ tí o bá ti ń lọ. Wàá fi kọ́ ẹnu ọ̀nà ilé ẹ ní o. Nítorí pé discipline wà. Mo tẹ̀ jẹ́rìí ọ̀gá mi, olórí oko bámbàm, Mr. Killer, mo jẹ́rìí wọn. Discipline wà. Má kọ̀ rò bóyá wọ́n kàn fẹ́ kó aṣọ sí ẹ lọ́rùn. No. Discipline wà o. Ìwọ tó bá ní ìwà ìpáǹle, fi kọ́ ẹnu ọ̀nà ilé ẹ o. Kò dẹ̀ ń ṣe ibi tí wọ́n ti ń lagídí, kò ń ṣe ibi tí wọ́n ti ń hùwà ìpáǹle. So, rò ó dáadáa o, rò ó dáadáa. Torí pé kó má di pé ìwọ ni ìwọ tó pera ẹ tó ló fẹ́ lọ ṣe security, kó má bàa jẹ́ pé ìwọ gan ni wọ́n tún máa là mọ́ guardroom. Má gbé ìwà ìpáǹle, má gbé wá sí ẹ̀rín wa o. Ọmọ jẹ́jẹ́ là wa o. Ọmọ jẹ́jẹ́ là wa, jẹ́jẹ́ là wa ń lọ. Àwa ò kí ń tọ́jà èèyàn o. Àwa ò kí ń tọ́jà èèyàn. Kì í ṣe pé kó wá máa lọ máa fi Ìrù Ẹkùn, kí o lọ máa fi tọ́jà àwọn ará ìlú. No, no, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ o. So fún ìdí èyí, a kí gbogbo àwọn ọmọ ogun wa tí wọ́n ti dún wámwám, kí ẹ ní ṣubú lójú ìjà, ẹ ní jábọ́ o. Gbogbo wa à ní ṣubú lójú ìjà, à ní jábọ́.
Bẹ́ẹ̀ ni, ilẹ̀ bàbá wa tí a wá ń jà fún yìí, mo gbà ládùrá pé ó máa gbè wá. Àwọn ọ̀dàlẹ̀ nìkan ni ò ní gbè lágbára àṣẹ Èdùmàrè. Ẹni tó bá ní ká lọ ká má dé, òun ni à ní dé bá lágbára àṣẹ Èdùmàrè. Ẹni tó bá ní bí a ti ń gbáradì láti lọ, ẹni tó wá ní pé à ní dé mọ́, mo náà ní à ní dé bá lágbára àṣẹ Èdùmàrè. Àlọ́re àbọ̀re, àlọ́re àbọ̀re, àní ṣílẹ̀tẹ̀ o, àní kó sí páńpẹ́ ayé. Àṣìta ìbọn, àṣìta ọta kò ní bà wá lágbára àṣẹ Èdùmàrè. Àwa la máa borí. Ṣìá ìgbẹ̀yìn ni. Bẹ́ẹ̀ ni, ṣìá ìgbẹ̀yìn. So, ẹ̀yin ọlọ́tẹ̀, ẹ̀yin tẹ́ ń dìtẹ̀ nǹkan tó dáa látàrí pé agbódegbà fún Fúlàní ni yín. Ọwọ́ ń bọ̀ wá tẹ̀ yín o. A máa fi ọwọ́ òfin, a máa fi mú yín, a dẹ̀ máa fi yín jófin. Bẹ́ẹ̀ ni. Kí gbogbo wa pé ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí i. A kú ètò látàárọ̀, àkókò lè dá. Ilẹ̀ Yorùbá, ogun ò ní kó wa lọ o, àní ṣílẹ̀tẹ̀. Àmín àṣẹ Èdùmàrè. Mo kí wa ní pé ìkiri là fi tilẹ̀kùn, ó dàárọ̀. Ẹ ṣeun.